Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I didn't push for
For his body to be exhumed.
His body to be exhumed.
Okay.
He would have been buried.
Okay.
I mean, I'm hearing from one side now. So, yeah, I'm hearing from one side. So, which is the Wunmi side.
Side, okay.
Okay, so I know the court has granted it, but when I asked her recently, she said he also has some conditions that
She said when I asked Wunmi recently, Wunmi sọ fóun pé òun náà ní condition tóun gbé bàbá ọkọ òun fún láti ṣe DNA. Ṣé ń gbọ́?
Family issue back and forth. But it's so sad that Mohbad has not been buried till now.
Buried
And everything they need has been taken out. Everything they need for autopsy, everything they need for DNA. It's just the corpse lying there. Everything they need has been taken out, but the dad has refused. So
Ṣẹ̀ṣù ẹ bá àbèrè lọ́wọ́ Ìyábọ̀ pé kí ni gbogbo nǹkan tó nídìí tó ti take out. So tí bàbá ẹ̀ wá sọ pé òun ò ní lọ sí. But we should be, I don't understand why some people are ó kàn ń fún òyìn ní wrong narrative lórí òkú ọmọ ọlọ́mọ.
I mean, because if I push for
Bless.
For his body to be exhumed.
His body to be exhumed, he would have been buried and remained buried by now. Yeah, so that's the only thing I think I would have
You know, let it slide.
not Yeah.
At that time.
Now, at that time, I think I would not have if I knew this was going to happen. I just wanted his body exhumed so that they could take do the Autopsy, find out exactly what was the nature of the cause of his death, and then take it from there.
For autopsy.
But unfortunately, there was a twist, distractions, and all that happened.
Have they done the DNA now? Has it been done already?
No, that's what I said, that the court has approved it.
Okay.
Because they had a lot of back and forth.
Ẹ̀yin tẹ́ wá bí báyìí, ẹ̀gbọ́n Ìyábọ̀ sọ pé board ti approve DNA. Ẹ jẹ́ kí n play.
Pointing fingers, this and that. For me, I don't judge anyone until the court finds you guilty.
That's right.
Until there's evidence to prove that you're guilty. I did my own part by making sure that everyone was investigated.
Yeah.
Those that were accused of bullying him, those that were in the house when he died, right?
Can you hear? Only I did my investigation.
Everyone around him.
Those that are bullying him, those are in the house. Àbí èmi mo gbọ́yìnbó yẹn. Ṣé kí n tún rewind ẹ̀? Bí ayé olóyìnbó tẹ̀ wá ń bí. I did my investigation. Those that bully him, those that are in the house. Ẹ máa gbọ́ mi tí mo lọ lélẹ́yìí o. Yá kí n wá mi ní sọ̀rọ̀ tó fi máa sọ̀rọ̀ bí báyà.
Wait, I'm not the law. I'm not the police.
That's right.
We can only push. So that's what we did with the NGO. We pushed. And we all arrested. We arrested the ones that were questioned.
Someone is talking that pé network ti ṣókè network ti hang wá báyìí o, ṣé ń gbọ́ mi ṣá?
We are hearing you, ma'am.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Yeah, so there you have it from the Queen Mother's own mouth.
Ah, mi mọ̀ kó ti kọjá.
Until the court finds you guilty.
That's right.
Until there's evidence to prove that you're guilty. I did my own part by making sure that everyone was investigated.
Yeah.
Those that were accused of bullying him, those that were in the house when he died, right? Everyone around him. Wait, I'm not the law. I'm not the police.
That's right.
We can only push. So that's what we did with the NGO. We pushed. And we all arrested.
Can you see? Ìyábọ̀ ní pé gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátápátá lòún ṣe investigation fún. Àwọn tó bully ẹ̀, òun ti ṣe investigation wọn. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí.
Can I say something?
Yes, ma'am.
Do you know what Iyabo Ojo did? Iyabo Ojo said in that audio that she regretted that she Cried out for the exhume of Mohbad, and there is a twist. So she was thinking it was Naira Marley and Sam Larry that came into the house and kpai Mohbad. So now that she now found out the truth, she's now regretting it. You understand? Because out of anger, she did not know when she spit out the truth that Mohbad kpai inside the house and there was no CCTV inside the house where Mohbad kpai in. Okay? And Iyabo Ojo, don't claim glory on Mohbad that you are the one that asked them to exhume him. No, you are not the one. It is the youth. You only fast forward, you understand? Because you want to cover some kind of things. You fast forward, you want to be the first. You want to be like your guy's name, Queen Monda. You want to be the number one that they will say, you want to collect that trophy. That is why you fast forward to go and be doing whatever you were doing. You understand? Because it is not only you.
Help us to tell Iyabo, where are those people that Iyabo investigation inside the house?
Hey, listen, ma. So because of that one, you are claiming glory on top of Mohbad's case. No. Okay, when you and Tonto DK we were planning to go and bury Mohbad when in the investigation have not started at all. Coroner is just a court finding something. It's not the main court. But why were you fast forwarding to go and bury Mohbad so early? You went to go and buy caskets. You went to go and buy land, or they gave you land, or they gave you motor. They gave you free motor to transport him to the burial ground. To the burial ground. Iyabo Ojo, what exactly do you want in this case of Mohbad? If Mohbad happens to be your son, your brother, your nephew, your neighbor, will you allow the 26 years old boy? Abi you people turn the number of Mohbad to, you turn his age upside down. You think he's 62? Because the way you are saying that the small lady, the young lady, is Mohbad 62? You people, I don't understand. You guys turn the age upside down. Mohbad is 26, not 62. For you to be calling the wife young lady, Mohbad is not 62. 26, 26, 26. You understand? Mohbad is a young guy. If not for the chicken that Iya Tunde gave to Wunmi to give to Mohbad, Mohbad never reached to marry. Where did the Davido marry here? There's to have baby mamas or have girlfriend, not to have a wife. You understand? That is where people get this boy. Iyabo Ojo, you are not trying, no. You are not trying at all. You are just letting that your title that they gave to you in Ikorodu or in Lekki there, yeah, Queen Monda. Queen Monda of Olosho. Ha, you are not a good person, no. You said they have investigated all the people in the house. They have investigated 20 the bully, the people that bully Mohbad. The people that bully Mohbad, those ones have their own. Are they the one that buy Mohbad? Are they the one that came into the house and buy Mohbad? Because you said Mohbad buy inside that house. The CCTV camera outside cannot turn 360 degree inside the house to go and see Mohbad. Iyabo Ojo, ask your goddaughter, your street goddaughter, what happened to her husband. Do you know why I'm so concerned about this matter, that I want to see the end of this case? I have once lost a niece that the husband died. My niece, eh? Her husband by her. So the man, eh? Despite that the man went to jail, he spent so many years in jail, he came out, but he's not the same like before. You understand? It's not the same like before. Anybody that touched, that spared the blood, eh, and the person will suffer for it. My in-law is suffering for it. He has a charge with my niece, oh, you understand? That charge is with me here in Europe. That charge is like 25, 26 years now. But that child, that the father, is like a shadow of himself. You understand? They use money to work their way out of jail.
But the man is not himself. It's like wèrè aláṣọ. Lónìí, lọ́la, e go dey okay. Lọ́túnla, e go dey normal. The other day, e go ya wèrè. You people don't know who the person you are playing with. Iyabo Ojo, somebody was saying that maybe Wunmi lie to Iyabo Ojo. How will Wunmi lie to you? You will not use your teeth to calculate it. You said in this interview now that you are not the judge. If the police have not called somebody a suspect, you can't call them a suspect. Why were you shouting at Naira Marley and Sam Larry? Why were you calling them? Why were you telling Naira Marley that you have been doing it in Peckham? You know his story in Peckham. And there is another thing you said in one audio, in this audio now, that they bully him in London. Even Wunmi also said so. Can Polo come outside and come and let us know the people that bully him in London? In London. Wunmi said they beat him, they bully him in London. He felt sick. He just newly got home and before he died. What happened to Mohbad inside the house? What happened to Mohbad? What are you people covering? You are saying that they have taken everything. The Baba Mohbad have taken everything that he needs to collect. Sister More, do you know that all those things that Mama Mohbad used to say with pepper body, na Josie o, na he say make they come go Mohbad pa o. If it be Iyabo Ojo handwork, allegedly, you understand? Because
Please, please, allegedly, Madam CEO, it is allegedly.
Oh, yes, na, yes, ma, you understand? Because I have not seen somebody like Mama Mohbad that will just come out. If you are watching all those videos, if you are watching all those videos, you will be seeing where she will be looking right and left. Somebody is talking to her. Iya Mohbad, can you really come out and tell the whole world that Baba Mohbad really sent somebody to go and go Mohbad pa inside the house? Look at the video they were playing. Arifa was playing yesterday with Karimo and Folashade speaking. They were talking about the phone who Mohbad used to transfer something to. Folashade said she would have gone further because she wants to know more about the kpain of Mohbad. He said, but her sister will not. Ah, Iyabo Ojo, do you know the thing that you did that pains me most? That you think you are the goddess of the whole world. You are the creator of the whole world. Iyabo Ojo, this thing that you did, you say Papa Mohbad should shook hand into his eyes, whether he will see tears. Iyabo Ojo, don't worry. I say don't worry. Benin used to say it that Ikpiya Utome, 3 years is not forever. You took Wunmi to Tanzania after they have blocked everywhere that she cannot travel. You seek a visa for that lady. You took her to Tanzania that Papa Mohbad should shook hand, that you can't do anything. Yes, I'm the queen mother. Iyabo Ojo, 3 years no be forever. Na so Benin talk am. You said your mother is from Benin as well. You understand? And I was listening to Kemi Olunloyo. I just downloaded that video yesterday night. She said you turned Wunmi to activists. That Wunmi was the one that was interviewing, kí lorúkọ, Juma Jux, your daughter's in-law, your daughter's husband. That she was the one that was interviewing her. You want them to cancel Naira Marley, you want to bring Wunmi in, but the court have not called anybody a suspect, but you have already called Naira Marley a suspect. That one gets you for body o. If they are lying that they did not do it. That's why I said 3 years is not forever. Not for only you, for Sam Larry and Naira Marley. The God that created the whole universe, that seeth in the secret and in the open. Ah, they should not worry now. They should not worry. Go and look at my in-law. I will call him my in-law because we have a child with them. But today, Iyabo left. Tomorrow, inside the house. That one, eh? He kpai a mother of a year and 3 months old and a pregnant woman with 3 months. So you will not say that the person, we should be happy. We can't be happy. You understand? So Iyabo Ojo, you dare Papa Mohbad a lot, a lot, a lot. The next thing, you took Wunmi, who has a case with his son. You took her to Tanzania and said nothing dey happen, nothing dey shele. Something dey shele oh. Stop, stop.
When Iyabo Ojo can said, "I am Wunmi party." Tó dálé onílé rú àbótúlé onílé.
Na.
Wunmi party.
Stop using hand to knock your chest like Alazi.
Exactly.
You understand?
Saying, sorry, Madam CEO. And she was saying, you said you're on Wunmi's part, and at the same time you're saying, no, I'm not accusing anybody, I'm not supporting anybody, I'm not accusing. But you already support Wunmi because let me tell you, as a mother, if somebody cry, cry is a serious thing. That's the highest thing that you know, thing that will happen to somebody. It's your duty as a mother, when she, let's just say she come and tell you, say, da, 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 you say, ah, irọ́ ni, irọ́, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. That is when I'm saying that she knows about it. And when people are talking about London and London and London, I'm telling you, there's more to this London situation than what meets the eyes. So we should all sit down and start putting two and two, one and two together. There is more to this London situation. There is more to it. Because why is it that when he came back, this happened? That's number one. And Madam CEO, you said something that, or maybe, she didn't realize. She thought it was Naira Marley and Sam Larry. That's why she said, no, she knows. You know why they did it after a week? It's not even her that told them. It's not her. It was the youth. She just came out and said, okay, yes, do it. She thought maybe whatever they've done in his body must have gone. So if they take him out, they won't find anything. That's why she sort of insisted, oh, take it out. She knows it wasn't Naira Marley and Sam Larry because they were not here. They were not in the country. So it's common sense. She knows they were not in the country. So there's no way she would think, oh, it's them. They were not there. They were not in the country. So what would she think? But because she just wanted to divert people, and from there, that's why she made that allegations. You understand? So for me, there is more to it. She thinks, oh, let me actually join these people saying to exhume me. Maybe by that 7, 8 days, after 8 days, everything would have gone. They won't find out anything. I'm telling you that. That is my own opinion. I'm not saying everybody, and I respect yours 100%. But you know, thank you. So, Madam CEO, sorry, continue.
Okay, ma'am. Okay, the last one I want to say is that Iyabo, you stop using hand to knock your chest that you are Alazi. You understand? Alazi in Benin is a strong, how will I say that, I'm untouchable. Stop knocking your chest. Stop behaving that you are a strong door, a strong wood they use in closing outside door, because it's only a strong wood they use in closing outside door. Iyabo Ojo, it is God that created you, that created Baba Mohbad. Even though people have adopted Iya Mohbad, good for her. But let me tell you, you don't know this God. You don't know this creator, this heaven, the owner of the whole universe. You don't know. You just think you can go to Babalawo, go to Afa, go to all those kind of a thing. You people can just cover all these things. Go and look at the cloth that Wunmi threw inside that grave. Go and take a look at how Wunmi was collecting it slowly from that Imama sister. Be like saying than that one Mama senior. The way she was collecting it slowly, the way the other, I even saw Auntie Tenny Omologo's on yesterday, where a boy gave the mother, the woman something that she put inside that white cloth. I was looking at it yesterday. People did all these things to cover this boy not to speak up. Ah, no, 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 no. Iyabo Ojo, ìpínyà ó tọ́ man. 3 years is not forever. Eh? Go and repent. Eh? Go and repent. Because this one, if you too do, blind go see. My dear sister. You too do, eh? You too do. Sham dey fade, oh. E dey fade. I rest my case. Host, thank you very much, man.
Ẹ má bínú, mo mute tẹ́lẹ̀ mi. Yes o, ẹ ṣe fẹ́ kàn ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ ti lẹ́ẹ̀bí sí ni. Ó ti sá lọ.
Busy, but let me just say something. Mo fẹ́ jáde.
Lágbára lẹ́kálẹ́ gbogbo ilé, mo kílé o. Mo kí yín o. Ẹ kú àtàárọ̀. Mo kí host wa náà. Ẹ kú gbogbo gbà. Lady MT, mo kí yín o. See you. God bless you. Thank you for the word of advice. Ẹ ṣé. Ṣé rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé lágbára Ọlọ́run, Ọlọ́run kò ní jẹ́ àṣẹ lásán. Samson ni mi máa pè é nítorí mi ò mọ bí ṣe fẹ́ porúkọ yẹn. Samson, agbára Ọlọ́run, wọ́n á tu ẹlẹ́mìí tó wà o. Wọn ò ní fi ẹ́ ṣe nǹkan kan rí. Ọlọ́run á jẹ́ kí wọ́n free, because èmi ò mọ̀ bóyá crime ni kéèyàn sọ nǹkan téèyàn fẹ́, because gbogbo kínní kò sí anybody tó bá sọ pé òun fẹ́, wọ́n fẹ́ protest, gbogbo wọn pátá ló máa ń gbé. Ó ṣòdì bí odi lóòótọ́, gẹ́gẹ́ bí mi ìtẹ̀mẹ́ni tó sọ̀rọ̀ yẹn gan lẹ́ẹ̀kan tó ní bó jẹ́ kó ṣe bí odi, kó kàn gbé placard tó ní pé à òun wá ikú tó pa Mohbad, wọ́n máa gbé wọn ṣáá ni. Gbogbo everybody pátá ló ń gbé. Wọn ò fẹ́ kí anybody kó sọ̀rọ̀ nípa ẹ̀. Irọ́ dẹ̀ lọ pa. Bàbá ńlá arọ́ lẹ pa. Ẹ ti ẹ̀wọ̀n ọmọ olóògbé kan ti sọ, ó ní ẹ ti ń ṣe tipẹ́, ó ní eléyìí lè máa fi ṣe àṣemọ. Ẹ̀yin gan mọ̀ pé eléyìí gan bu yín lọ́wọ́, ó bu yín lọ́wọ́ gan tí ò dẹ̀ sí kankan tẹ́ lè ṣe sí. Ẹ máa náà béèrè tó bẹ́ẹ̀. You will all regret for the rest of your life nǹkan tẹ́ ṣe fọ́mọ yìí, because ìkà ní gbogbo yín, ọ̀dájú ní ẹ̀yin èèyàn burúkú yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan tí everybody ń béèrè lọ́wọ́ yín pé ikú tó pa ọmọ ṣó pọ̀ jù fún wa ni? Kò pọ̀ jù náà. Nǹkan tá à ń béèrè kò pọ̀ jù. Right wa là ń bí kẹ́dẹ̀ fún wa ní right wa ni, because ẹ lè dédé pa èèyàn ọmọ kan sínú ilé, ẹ wá ní pé kí ewu á má sọ̀rọ̀. Kọ́mọ kan tó ṣe ọmọ kan, ọmọ oní ọmọ kan tó yí rádaràda, tí ò níbi tí ò níran, tó jẹ́ owó ọmọ ọlọ́mọ, owó ẹbí ẹlẹ́bí ló jókòó lé. Olè ọ̀fọ́n, olójú kòkòrò, alọ́kó ló ń kígbe ìdílé olórí burúkú tọmọ yẹn ti wá. Ẹ àwa máa fọwọ́ sọ̀yà ní pé òun ti pa, òun ti pa, kí ló fẹ́ ṣe sí i? Wo bí wò ó, wo bí eléyìí wọ́n ṣe mẹ́wàá fún ẹ, kò síbi tó ń lọ. Gbogbo alátìlẹyìn ẹ̀ pátá lọ́lọ́run máa bá wa gé apá wọn, ló máa bá wa fọ́ wọn lójú, ló máa bá wọn tì mọ́lé, wọ́n máa sọ wọ́n dá láàárẹ̀. Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ní pé òkú bí tá máa gbé gbà lórí justice, gbogbo olówó ayé tó gbà lẹ́yìn ẹ̀ tó ní pé òun fẹ́ máa ra gbogbo ohun èèyàn pa, ní pé wọ́n ní rí justice, àárẹ̀ tó ju tiẹ̀ lọ lọ́lọ́run bá wa gbé sí lọ lára. Mi ò àtẹ̀ ní kó kú, nítorí tá a bá ní pé kó kú, kò ní rí. Tá a bá gba justice, a ní ìgbàlẹ̀ ojú ẹ̀ báyìí, ó máa ranjú kalẹ̀ bọ̀, apá máa ti rọ, ẹsẹ̀ á ti rọ, etí àti dì, ojú ẹ̀ ó kó wà mẹ́ kó lè rí tá a bá gba justice yẹn tán. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ ìwọ ọmọ òṣì àti yá wèrè tó àti yá wèrè ẹ tó bí odindi ọmọ, tó bí odindi ọmọ tó wá ń ṣorí burúkú ẹ. Nǹkan tó yẹ kí ìyá ọmọ kó máa ṣe, ìwọ ló wá ń defend Wùnmí, ìwọ ló ń protect Wùnmí. Nǹkan tó yẹ kí ìyá ọmọ máa ṣe ẹ, tó yẹ kí orí ìyá ọmọ kó máa ṣe, ìyẹn ìyá kí ló ń jẹ́, kí lórúkọ wèrè apààyàn yìí ná, ìyá Wùnmí àbí kí ló ń jẹ́?
Ìyá Wùnmí.
Ẹ ìwọ ìyá Mohbad, ìwọ ló ń front lọ wájú, ló ń front lọ ẹ. Abiagba, abiagba burúkú, ìwọ ìkà, ẹ̀yin èèyàn òfò, ẹ̀yin èèyàn burúkú, àṣírí yín máa tú. Kò sí gbogbo nǹkan tó bá ṣe láyé yìí pátápátá, àṣírí yín máa tú. Àṣírí yín ò ní bò. Ṣó ti ń yé yín? Because nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín kò tí ì pọ̀ jù. Kí lẹ́ ń gbé everybody fún? Kí lẹ́ ń gbé wọn fún? Kí lẹ́ ń fẹ́ kọ́wọ́n? Kí lẹ́ ń fẹ́? Ẹ fẹ́ kọ́wọ́n èèyàn sọ ọ̀rọ̀ nù wọn ni? Ẹ fẹ́ kọ́wọ́n èèyàn sọ ọ̀rọ̀ tó wà nínú wọn? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yin èèyàn ní ìkà lójú, irọ́ dẹ̀ lè fi pa. Kò sí kankan tẹ́ lè ṣe fún gbogbo wa. Lágbára Ọlọ́run, a máa gbà á tí ó dẹ̀ sí kankan tẹ́ máa ṣe fún wa. Ẹ̀yin ìkà burúkú yìí, ẹ̀yin ọ̀dájú abiyamọ.
Mi ṣúọ̀ pé ẹ bí ọmọ tó bá jẹ́ pé ẹ bímọ tọmọ gbà ìdí ń jáde sẹ́yìn náà gbàdúrà kẹ́lọ́mọ náà. Orí burúkú tẹ ṣe fún ọmọ ìlérí àlọ́ba yìí ẹ ní ṣe. Ẹ wá tí wọ́n á sọ fún gbogbo àwọn tó nífẹ̀ẹ́ tó ní pé nǹkan tó wọ́n fẹ́ lélẹ̀. Ẹ tún wá ní pé dandan dandan ẹ máa máa mú everybody lẹ́yọ kọ̀ọ̀kan. Fún kí ni? Ṣé ọkọ̀ tí Samsudeen tó fẹ́ òṣó pọ̀ jù ni? Ṣó pọ̀ jù ni? Ó pọ̀ jù náà. Ohun tó ti ṣe fún àwọn aṣíwájú lẹ́jẹ̀ máa ń ṣe nìyẹn. Ọlọ́wọ́ jẹ́ kọ́ lọ́wọ́ akósóhun náà nínú ọ̀hún tí ò ní jẹ́ kó yí ọkọ ẹ̀ padà. Nìkan tó bá di pé gbogbo wọn lọ tọ́ débẹ̀ yẹn nìsín tó padà dé. Ẹ máa gbọ́, wọn á kọ́kọ́ ṣáìdì díẹ̀, wọn á sọ nǹkan tójú wọn rí, wọn á kọ́kọ́ sọ fún wa. Tó bá sọ wọn fi yẹn tù wá lójú. Tó bá ti ń sọ bọ̀, nǹkan tó jọ wọn lẹ́yìn at the end of the day, àkọ́dédé gbogbo ènìyàn, orin yẹn máa ṣe ń jìlú máa tẹ̀lé. Gbogbo àkọ́ máa dédé gbọ́, bàbá ìṣe kínní kan, mo mọ̀ pé tí ò ní rí bẹ́ẹ̀. Torí gbogbo ohun táwa ti kàńtà ni, gbogbo ohun tá a ti rí kò jọ wá lójú. So òun ni, òun lèmi ṣe nǹkan tó bá ti dé ní pé wọ́n lápá báyìí, orin ti ṣéǹjì, orin ti ṣe kinní kan, ìlú ti ṣéǹjì ni. Wọ́n bá kọ́kọ́ dé, wọ́n á sọ nǹkan tójú wọn rí bọ̀ ju tọ́ lọ. Gbogbo yín bá ti ṣe, ẹ ti sọ ohun tó rí. So at the end of the day, ẹ̀kọ́ gbọ́, wọ́n máa wọnú GM, wọ́n máa threaten wọn, wọ́n máa threaten wọn. From there, they will later change. Mo kúkú mọ̀ pé lágbára Ọlọ́run, irú aim tó náà kúkú ní, Ọlọ́run ní jẹ́ kó rí wò ó kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Torí bí tàwọn tó lọ bó ṣe rí nìyẹn, tó fi di ẹni tẹ́ pé wọn ò sí ní ara wa mọ́ ní ọjọ́ èní. So ìdí tèmi ṣe sọ nǹkan tí mo sọ nìyẹn. Ọ̀sùn mo mọ̀ pé bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tá bá wo Veron, is one of us, bóun náà ṣe lọ nìyẹn. Tá bá wo Arífá, mo mọ̀ pé ó lè ojú kòkòrò tiẹ̀ ló gbé òun lọ. Ó lè onírọ́, òun tún fi rọ́kún títí ẹ̀. Ohun tó jẹ́ kóun lọ nìyẹn. Tá bá wá wo Àyàmíyínká, ẹ̀wà Àyàmíyínká náà. Àyàmíyínká náà lọ protest. At the end of the day, gbogbo wọn padà gbàbọ̀dé ni. Níbo la rí àbọ̀ lọ? Àlọ́ la rí àràbọ̀ náà. Gbogbo wọn ní ìsìn náà. A lot of soldiers wa, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Tó bá jẹ́ pé Westo náà kò sí nígbà yẹn, wọ́n bá gbé èyí tó fi mú ìyàwó ẹ̀. A lot of people wọ́n yẹn ń gbé everybody nìyẹn. Tó bá jẹ́ pé bóyá ẹ̀yin jẹ́ kínní, kí lẹ̀ ń gbé ohun èèyàn fún? Tó bá jọ̀wọ́ yín mọ́, ẹ fọwọ́n ẹni ẹlẹ́ni sílẹ̀. Ṣé nǹkan tá à ń sọ ìṣó pọ̀ jù ni? Báwo lè ṣe máa pọ ọmọ ọlọ́mọ sínú ilé tẹ́ bá ní kó má wà nǹkan tó pa? Tẹ́ bá ní kó má wà nǹkan tó pa? Ẹ̀yin èèyàn má níkà láyé yìí o. Ẹ má níkà o. Ẹ my daughter. Ẹ̀yin èèyàn má níkà o. Kí ló dé? Ẹ lágbára Ọlọ́run, tẹ́ bá náà ní rí justice, a máa rí. Ojú yín ló máa ṣe, etí yín ló máa gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ní kú ẹ̀ ní rùn, bọ́ ẹ máa rọ lápá, ẹ máa rọ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ nílé ìgbà pẹ́ nílé gbèsè. Owó tẹ́ fi ń ṣe orí burúkú tẹ́ ṣe nǹkan, á tán ọmọ yín lọ́wọ́. Ẹ tọrọ jẹ ni. Tẹ̀bẹ́ ẹ rówó lọ́wọ́, lẹ ṣe rówó láti fi bribe òun èèyàn, láti fi máa ràn òun èèyàn sọ́dọ̀ yín. Nígbà tí gbogbo ẹ̀ bá tán ọmọ yín lọ́wọ́ lójú yín, jẹ́ pé ilé tẹ́ ẹ gbójúlé gbogbo ẹ̀ jóná mọ́ yín lórí. Ẹ̀yin ò ní kú bìkọ́ sójú yín báyìí. Òun láti máa gba justice yẹn. Tí gbogbo ayé tá máa dunnú, tá máa yọ̀, tá máa jó, tá máa ṣàríyá lágbára Ọlọ́run. Ojú òní tiwa, àní ṣe lásán. Because láti àárọ̀ everybody lọ ti máa ń sọ̀rọ̀ ọjọ́ justice yìí náà ni, ọ̀rọ̀ justice yìí náà ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa rí, àní ṣe lásán lágbára Ọlọ́run. Ẹ free Samson, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́. Nǹkan tó sọ tóbi tó bá ti gbà tó bá ti ṣẹ̀yìn, ẹ dáríjì, ẹ free ẹ, ẹ má ṣe anything fún ọ, ẹ ṣáà wá free ẹ, ẹjọ́ máa lọ. Ìhun tó bá ti mọ̀ pé ó ṣẹ̀, ẹ sọ ẹ̀ṣẹ̀ ẹ fún, ẹ jẹ́ kó free kó wá máa lọ lé wọn.
Tí èèyàn bá rìn wọ́n dáràn.